Ẹ̀yin èèyàn lé, èyí tún lágbára o. Wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n sọ fún Fashion wípé tí àǹtí wa Fashion tí wọ́n bá láyọ̀ nínú palace àwọn, tí wọ́n ò rí ìfẹ́, tí wọ́n ò rí love, tí wọ́n ò rí gbogbo nǹkan tí wọ́n fẹ́, kí wọ́n jọ̀, kí wọ́n gbé ẹrù wọn, kí wọ́n máa bá tiwọn lọ. Àwọn yọ̀ǹda wọn o. Tinútinú làwọn fi yọ̀ǹda wọn. Ẹ mọ̀ pé látìgbà tí Sisi Péjú tán ti dé láti Canada, kí wọ́n bí ìyàwó ọ̀sìngín ni o. Àwọn nìkan ni wọ́n focus lé lórí, no other wife. Ẹ̀yin èèyàn lé, nǹkan tí a gbọ́ nìyẹn. Ní àǹtí wa Fashion, wọ́n ní ṣe ló ń lament pé kábíyèsí ò ní time fáwọn, wípé Péjú nìkan náà ń gbé kiri. Látìgbà tí Péjú ti dé, ọ̀rọ̀ Péjú nìkan ni wọ́n ń sọ kiri pé kábíyèsí ò ní time fáwọn. Wọ́n ní kábíyèsí dẹ̀ sọ fún un wípé tí ó bá ti rí pé òun ò ní happiness, kó gbé ẹrù ẹ̀, kó máa lọ. Wípé nítorí wọn ò lè rí ju nǹkan tó ń rí lọ. Wípé wọn ò lè rí ju nǹkan tó ń rí lọ o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣe Péjú nìkan ni kábíyèsí fẹ́ fẹ́. Wọ́n ní bí a ṣe gbọ́, wọ́n ní Láídé náà wà níbẹ̀. Láídé Badmus. Bẹ́ẹ̀ náà ni à ń gbọ́ wípé Lọlá wà níbẹ̀. So wọ́n ní bàbá wa Erinlá ní tí inú wọn ò bá ti dùn, tí wọ́n bá tán bá ti feel pé àwọn ò ní happiness tó, kí wọ́n gbé ẹrù wọn o, kán máa lọ. Wípé nítorí pé àwọn ò lè fún wọn ju nǹkan tí wọ́n ń rí lọ. Nǹkan tí a gbọ́ nìyẹn tí wọ́n ní bàbá wa Erinlá sọ allegedly. Ẹ̀yin èèyàn lé, gbogbo àwọn ìyàwó tuntun tó ń bọ̀ yìí, àwọn ni kábíyèsí ń focus lé lórí o. Gbogbo àwọn old one tí kábíyèsí ti fẹ́, wọn ráyè tí wọ́n mọ́ o. Recently la gbọ́ wípé bàbá wa Erinlá ní kí àǹtí wa M kó kó ẹrù ẹ̀, kó gba olórí quarters lọ. Ẹ pé torí àwọn fẹ́ lo ibi tí ó ń lò yẹn fún Sisi Péjú. So ẹ̀yin náà ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn pé pàṣán tá fi na ìyálé, ó ń bọ̀ ní àjà fún ìyàwó. Gbogbo bí àwọn olórí ṣe gbìmọ̀ pọ̀ láti lé Queen Naomi kúrò nínú palace láti má jẹ́ kí wọ́n enjoy ọkọ wọn. Òun náà ni àwọn náà ń rí lẹ́yọ kọ̀ọ̀kan yìí. Òun náà ni àwọn náà rí pé kò rọrùn. Nǹkan tí ojú Queen Naomi ń rí nígbà tí Queen Naomi wà nínú palace kábíyèsí, tí gbogbo yín ń wá bí àlè lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ máa wà nínú palace yẹn fóṣù kan, fóṣù 2, tẹ máa jẹun, tó jẹ́ pé Queen Naomi ló máa máa se oúnjẹ tẹ máa máa jẹ. Òun náà ni gbogbo yín ń rí ní ìsìn. Ẹ wá lè gbà mọ́ra. Ó wá níyín lára láti gba ẹ̀gbin yẹn mọ́ra. Queen Naomi gba ẹ̀gbin yẹn mọ́ra nítorí pé gbogbo yín àlè kábíyèsí ni gbogbo yín pátápátá. Gbogbo yín ti ń wá palace náà nígbà tí Queen Naomi wà ńbẹ̀. Ẹ ń ṣe tuntun. The only person tó jẹ́ tuntun nínú yín òun ni surrogate sister tí àǹtí wáyé tó introduce kábíyèsí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó kù, àlè kábíyèsí ni yín. Ẹ dẹ̀ ti ń wá lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan. Tẹ́ bá dẹ̀ ti wá báyẹn, Queen Naomi máa dáná. Ẹ máa jẹ nǹkan tí Queen Naomi bá sè. Ẹ máa wà nínú palace yẹn fún bí oṣù 2, 3, bẹ́ẹ̀ ṣe ń wà nínú palace nìyẹn. So kí lẹ fẹ́ kí Queen Naomi sọ pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe? Obìnrin yìí ó ní àmúmọ́ra. Wọ́n fi yín sílẹ̀, wọ́n ń wò yín. Ní ìsìn, ẹ wá lè gbà mọ́ra mọ́. Ìwọ àǹtí wa Fashion ó wá ń sunkún. Ẹ̀ kábíyèsí ò ní time fún ẹ. Báwo ni kábíyèsí ṣe fẹ́ ní time fún ẹ? Nígbà tí àwọn young girls wà tí wọ́n sì bímọ, ló wá ní kí kábíyèsí ní time fún ẹ. Kò sí nǹkan téèyàn ṣe láyé tí ò ní gbèrè ẹ̀ṣẹ̀. Gbogbo yín ẹ máa jèrè ẹ̀ṣẹ̀ yín pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ da marriage Queen Naomi rú, gbogbo yín lẹ máa gbèrè ẹ̀ṣẹ̀ yín. Ìpalẹ̀mọ́ birthday kábíyèsí ni kábíyèsí ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Olórí mẹ́rin dẹ̀ la gbọ́ pé wọ́n máa wá. A gbọ́ pé àǹtí wa Láídé Badmus wọ́n ń bọ̀. Bẹ́ẹ̀ náà ni a gbọ́ pé Péjú ń bọ̀. Bẹ́ẹ̀ náà ni a gbọ́ wípé surrogate sister wọ́n ń bọ̀, èyí tí àǹtí wa A tó introduce kábíyèsí. A wá mọ̀ pé bóyá ìyá Adéwámiwá Ó wà nínú list yẹn, ṣùgbọ́n wọ́n ní Lọlá náà wà ńbẹ̀. Àwa mọ èyí tó máa jẹ́ nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ṣùgbọ́n wọ́n láwọn mẹ́rẹ̀ẹ̀rin náà wà nínú list. A dẹ̀ tún gbọ́ pé àwọn virgin méjì, bóyá kábíyèsí ti wá fi àwọn virgin yìí sílẹ̀ ni a lè sọ. Ẹ̀yin èèyàn lé, oríṣiríṣi òun ni ó máa tẹ̀lé birthday kábíyèsí. Bóyá kábíyèsí fẹ́ fẹ́ gbogbo àwọn olórí tí wọ́n bá ṣe birthday wọn tán ni o, àbí bóyá wọ́n á fi wọ́n ṣe gift fún birthday kábíyèsí. Ṣé ẹ mọ̀ pé láyé àtijọ́ tó bá fẹ́ ṣe ọjọ́ ìbí, wọ́n máa ń fún wọn ní ọmọ obìnrin. Bóyá yẹn náà máa ṣe fún birthday kábíyèsí, àmọ́. Ṣùgbọ́n wọ́n ní birthday kábíyèsí tó ń bọ̀ yìí, 50th birthday, jubilee birthday tó ń bọ̀ yìí, ah, wọ́n ní àwọn èèyàn tí ń dáwó gan o, ó ní 15 million, ó ní 7 million, ó ní 10 million. Wọ́n ní bó ṣe ń send ẹ̀ nìyẹn fún preparation birthday yìí. Ayé á gbọ́n, ọ̀run máa mọ̀. So ẹ̀yin èèyàn lé, wọ́n ní àwọn olórí yìí, wọ́n ní ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé ó wà okay fún wọn rárá. Wọ́n ní ìbànújẹ́ ó sorí àgbàkodò ni. Recently la gbọ́ wípé ọ̀rọ̀ birthday yìí gan dájà sílẹ̀ láàárín Yèyé Mẹ́ta àti Àǹtí wa Fashion, tó jẹ́ pé wọ́n fẹ́ gba contract oúnjẹ fún birthday kábíyèsí. Ṣùgbọ́n wọ́n ní kábíyèsí lọ gbé fún Àǹtí wa Fashion. Wọ́n ní àwọn yèyé mẹ́ta dẹ̀ wá, wọ́n wá bá Àǹtí wa Fashion pé báwo ló ṣe máa gba contract oúnjẹ yẹn, ṣe bí àwọn ló yẹ káwọn ṣe. Wọ́n ní Àǹtí wa Fashion, wọ́n ní ṣe ni wọ́n wọ̀ṣì àwọn yèyé mẹ́ta pẹ̀lú ọ̀rọ̀ wípé kán gba ilé ọkọ wọn lọ, ilé ọkọ lòun lòun wà yìí, nǹkan tó ọkọ ń bá gbé fún lòun máa ṣe. So birthday kábíyèsí gbogbo wọn fi ń ṣe contract ni o. Ẹ rántí pé gbogbo àwọn decoration àti gbogbo àwọn nǹkan míì ṣe ni kábíyèsí gbé fún ìyàwó wọn tuntun tó jẹ́ pé màmá ẹ̀ ń ṣe fashion decoration. Wọ́n ní màmá ìyàwó wọn tuntun ni wọ́n gbé fún. Wọ́n ní ọ̀rọ̀ yìí, wọ́n ló bí àwọn àǹtí wa M àti R nínú pé wọ́n jà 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 lé lórí. Ẹ̀yin èèyàn lè dán ṣẹlẹ̀. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú palace bàbá Wèrè ńlá. So nǹkan tí kábíyèsí tí a gbọ́ pé wọ́n sọ nìyẹn pé ìkan èyíkéyìí nínú wọn tínú wọn ò bá dùn, tí wọ́n bá láyọ̀ nínú marriage wọn, kán máa lọ ilé wọn, bàbá wọn, kán tètè jáde kúrò nínú palace àwọn nítorí pé wọn ò lè rí ìfẹ́ kankan. Wọ́n ní wọn ò lè rí ìfẹ́ kankan ju nǹkan táwọn ń ṣe yìí lọ. Ẹ mọ̀ pé kábíyèsí ń share ẹ̀ ní láàárín wọn. Wọ́n ní ìkan ò gbọdọ̀ ju ìkan lọ. Bẹ́ẹ̀ ni kábíyèsí ṣe ń share ẹ̀ láàárín wọn. Ní ìsìn ìyàwó tuntun ni kábíyèsí ń focus lé lórí. Gbogbo àwọn tó yẹ pé wọ́n ti jẹ́ old one, wọ́n rọra jókòó wọn, kán máa mu gàárì wọn. Nǹkan tó ní bàbá Wèrè ńlá ń ṣe nìyẹn. Wọ́n ní kábíyèsí ní stress táwọn ń go through ní ìsìn kì í ṣe kékeré. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé bí wọ́n ṣe rí Queen Naomi àti Tadenikawo yẹn ní ìsìn, hey, inú bàbá Wèrè ńlá ò dùn. Wọ́n kàn ń struggle ni. Wọ́n kàn ń fi gbogbo àwọn ọ̀rọ̀ yìí, wọ́n kàn ń fi mọ́ra ni. Kò bá wọn nílé rárá, inú wọn ò dùn rárá pé wọn ò rí Queen Naomi àti Tadenikawo. Ẹ dẹ̀ mọ̀ pé tí kábíyèsí ò bá ti rí Queen Naomi àti Tadenikawo láround báyìí, wọ́n máa máa kanra ni. So ìkanra ló bá dé, ẹ̀yin èèyàn lé. So ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn ọ̀tọ̀ ní bàbá Wèrè ńlá tán sọ fún Sisi wa Fashion wípé tí ó bá mọ̀ pé inú òun ò dùn nínú marriage tó wà yìí, kó tètè lọ ṣílẹ̀kùn kó máa bá tiẹ̀ lọ o. Àwọn ò tilẹ̀kùn palace àwọn o. Any one of them ló lè walk away from this marriage nítorí pé àwọn ò lè ṣe ju bí àwọn ṣe ń ṣe yìí lọ. Nǹkan tí a gbọ́ nìyẹn tán ní bàbá Wèrè ńlá sọ. Ẹ̀yin èèyàn lé, tá bá tún gbọ́ update lórí ọ̀rọ̀ yìí, a máa mú wá fún yín. Bí mo ṣe ń sọ, allege ní gist yìí, omi ò bá kábíyèsí gbé inú palace. Nǹkan tá a gbọ́ lórí social media la wá torchlight lé lórí. Orúkọ mi Máṣọ́lá, Yorùbá ni mo máa ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé, à ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ subscribe, kẹ́ dẹ̀ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ o, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Má gbàgbé pé fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.